Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ kejì oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa ni Ọlọ́run ń pani mọ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 161 ẹsẹ̀ ìkeje. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Ìwé orin Dáfídì orí 161 ẹsẹ̀ ìkeje. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 191, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹfà. Psalm 91 verses 1 to 6. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Èmi ó wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ òun ó gbà mí nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò mí, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni èmi ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta mi. Èmi kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún ọfà tí ń fò lé ọ̀sán gangan. Ẹsẹ̀ ìkẹfà, ẹsẹ̀ tí ó kẹ́yìn, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ilé òkùnkùn, tàbí fún ìparun tí ń runi ní ọ̀sán gangan. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 29 pé Ọlọ́run ní iná ajónirun, ṣùgbọ́n kì í jó àwọn ọmọ rẹ̀. Kàkà bẹ́ẹ̀, àwọn ọ̀tá wọn ni ó máa ń jó. Ọlọ́run ń jowú nípa àwọn ọmọ rẹ̀ pé nígbà tí àwọn ọ̀tá bá kóra wọn jọ pọ̀ lòdì sí wọn, yóò rí i dájú pé ó tú wọn ká ní ọ̀nà méje bí a ti rí nínú ìwé Deuteronomy orí 28 ẹsẹ̀ 25. Ó ṣèlérí láti pa ọ́ mọ́ débi pé kódà kò sí irun orí rẹ kan tí yóò sọnù bí a ṣe rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Lúùkù orí 21 ẹsẹ̀ 18. Mi ò ní wà láàyè lónìí tí Ọlọ́run mi kò bá jẹ́ bàbá tó ń pani mọ́. Mo sì lè sọ àwọn ìtàn tó pọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ti pa mí mọ́ kúrò nínú ewu fún ọ. Nígbà tí mo kó lọ sínú ilẹ̀ ìpàgọ́, èyí tí ó ti wá dàgbà láti di ìlú ìràpadà pẹ̀lú àwọn ẹbí mi. Àwọn ejò wà níbi gbogbo. Lára àwọn ejò náà, àwọn kan tóbi débi pé yóò kún inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Bẹ́ǹsì. Mo rántí pé ní ìgbà kan mo wọ inú yàrá àwọn ọmọ mi, mo sì rí ejò níbẹ̀. Mi ò mọ ìdí náà tí ní pàtó tí mo fi lọ sínú yàrá náà. Mo kàn mọ̀ pé Ọlọ́run mú mi lọ síbẹ̀ nítorí pé ó fẹ́ pa àwọn ọmọ mi mọ́. Ọlọ́run tún máa ń pa mí mọ́ kúrò lọ́wọ́ àwọn agbára òkùnkùn. Ní ọ̀pọ̀ ìgbà èṣù ti gbìyànjú láti kọlù mí, pàápàá jùlọ ní kùtùkùtù ọjọ́ mi nínú iṣẹ́ ìránṣẹ́ nígbà tí a ṣẹ̀ṣẹ̀ ń kọ́ bí a ṣe lè kojú àwọn ìkọlù tó ń wá láti inú ìjọba òkùnkùn. Ní ọjọ́ kan ní àsìkò ìsìn ẹ̀mí mímọ́, àwọn àjẹ́ méjì kan wá sínú ìjọ tí wọ́n ń gbèrò láti kọlù mí. Ọ̀kan wí fún èkejì rẹ̀, ó ní, ó tó àkókò, jẹ́ kí a kọlù ú nísinsìnyí. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ̀rún àwọn ènìyàn ló wà nínú ìjọ, Ọlọ́run ṣí mi ní etí, mo sì gbọ́ wọn. Mo dá ìsìn náà dúró ní kíákíá.
Mo sì ní kí wọ́n jáde lọ tí wọn kò bá fẹ́ rí ìbínú Ọlọ́run. Sí ìyàlẹ́nu gbogbo ènìyàn, wọ́n jáde wá, wọ́n sì jẹ́wọ́. Tí Ọlọ́run kò bá fi hàn mí, ohun tí à ń wí yìí kọ́ la ó máa sọ. Tí o bá jẹ́ ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ rìn nínú ìdánilójú nípa ààbò rẹ̀ lórí rẹ. Má ṣe bẹ̀rù àwọn ọfà ọ̀tá. Wọn kò lè súnmọ́ ọ nítorí Olúwa ń pa ọ́ mọ́. Mo ní ìmọ̀dájú nípa ààbò Ọlọ́run lórí mi débi pé tí mo bá ń rìn tí ẹsẹ̀ mi bá gún òkúta, màá yí padà sí i láti wí pé, Olúwa, mo lérò wípé mi ò tíì ṣẹ̀ ẹ́ ní ọ̀nàkọnà. Tí mo bá ti ṣẹ̀ ẹ́, jọ̀wọ́ dáríjì mí. Èyí jẹ́ nítorí ọ̀rọ̀ rẹ̀ sọ pé yóò fún àwọn áńgẹ́lì rẹ̀ ní àṣẹ nítorí mi, kí èmi kí ó má bàa fi ẹsẹ̀ mi gún òkúta. Bí a ṣe rí nínú ìwé orin Dáfídì orí 91 ẹsẹ̀ 11. Kókó inú ẹ̀kọ́ yìí, Ọlọ́run máa ń pa àwọn ọmọ rẹ̀ mọ́. Nítorí náà ṣe àyẹ̀wò, ǹjẹ́ o wà lára àwọn ọmọ Ọlọ́run? Tí o bá jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Ọlọ́run, mo fi dá ọ lójú wípé Ọlọ́run yóò pa ọ́ mọ́. Nítorí náà má bẹ̀rù, ní ìgboyà àti ìdánilójú wípé Ọlọ́run yóò pa ọ́ mọ́ kúrò nínú ewu gbogbo. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Lẹ́fítíkù orí 16 títí dé orí 18 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Àpáta Ayérayé. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.